Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh. Akí Ọlọ́run, àyìn Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. Àlékún ìyọ́nú Ọlọ́run, àlékún oore rẹ̀, kó máa bá aláyé lọ́run, Ànábì wa Muhammad. Ọlọ́run kọ́ láta nábì, bàbá Sheikh Ahmad Tijani, bàbá Sheikh Ibrahim, bàbá Sheikh Miskin. Àwọn gbogbo àwọn bàbá wa, bàbá Sheikh Adam, bàbá Sheikh Kamaluddin Al-Adabi, bàbá Al-Agbaji, lọ́mọ́sá jíkàlùkì àwọn ọ̀dà fún gbogbo wọn. Lánàbí Muhammad àti gbogbo àwọn àlífà wọn pátá, lọ́mọ bàyẹ̀ nìkọ̀ọ̀kan wọn jẹ́ ọlá Al-Qur'an Al-Karim. La hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Bàbá Mufti Diyar, lọ́mọ́sá járe wọn pẹ́, lọ́mọ dààmú wọn, wọ́n dojú tì wọ́n padà lẹ́yìn wọn. Naam, ọ̀rọ̀ mi ò ní pọ̀. Ọ̀rọ̀ tí mo torí ẹ̀ jáde wá, dédé ọ̀rọ̀ tí ń lọ lérí ọ̀rọ̀ Saheed Shittu. Markazul Amani, alẹ́ Amani, Sáwìyàtul Amani, ẹnìkan ọ̀ràn Saheed sí Markasi o. Markasi lè humu, ẹnìkankan ọ̀ràn Saheed sí Markasi lè humu o. Bàbá àwọn tí ọmọ ń pa nǹkan tí ń ṣe o, ń dá sí ara rẹ̀ jẹ́ ni o. Bàbá mufti wọn ọ̀ràn o, ilé wa ní Markasi o, ìjà lóde lórí dòwe o, àsìgbọ́ lọ́wáyé o, yóò sì padà lójútùú. Ọlá Nábì wa Muhammad, ọlá àfa àgbà ṣé wàá lèmi tó ní Ìlọrin. Ọlọ́run ó dá sí i lẹ́ẹ̀kan sí i. Markazul Amani, Sáwìyàtul Amani, ara àwa mufti Diyar, wọn ọ̀ràn Saheed Shittu sí Markasi lè humu o, wọn ọ̀ràn o, ń dá sí ara rẹ̀ jẹ́ ni o. Ẹnìkan kan ọ̀ràn sí Markasi lè humu o. Ẹbí wa ní Markasi, ibẹ̀ láti kéwú, ibẹ̀ láti jẹ, ibẹ̀ láti mu tó fi dòní. Àyà àgbò kúrò ní Markasi o, àyà àgbò kúrò Markasi o. Ìjà ló dé lónídòwe, àsìgbọ́ lọ́wáyé, kìí sọ̀tẹ̀, kò sì ní tọ̀tẹ̀. Tálíkà mọ́fìdí ànírọ̀tẹ̀, èṣù ló dé o. Ọlọ́wọ́n bá wa lè jìnnà. Lẹ́ẹ̀kan sí Saheed Shittu, ààrùn ọsí Markasi o. Ẹbí wa ní Markasi, ilé wa Markasi, fọ̀rọ̀ ilẹ̀ má dá sí i. Ọ̀rọ̀ ìlú wa ni, ọ̀rọ̀ ilé kéwu wa ni, ọ̀rọ̀ Ìsìláàmù ni. Ọ̀ má dá sí ọ̀rọ̀ yìí, má dá sí mọ́. Àfọlọ́hún bẹ̀ ọ́, abẹ́ ọ́ ni àṣàkọ́, má dá sọ̀rọ̀ yìí mọ́. Torí Ànábì Muhammad, abẹ́ ọ́ o. Saheed Shittu, abẹ́ ọ́ o. Saheed Shittu, abẹ́ ọ́, má dá sọ̀rọ̀ yìí mọ́ o. Ààrùn ọsí Markasi lè hómu o, ààrùn o. Markasi lè àmọ́ ní ọ̀ràn o. Sáwìyàtò lè àmọ́ ní ọ̀ràn o. Àdàbà Mufti Diyari, wọn ọ̀ràn o, wọn ọ̀ràn ọsí Markasi o. Salamu alaikum wa rahmatulahi wa barakatu. Ọlọ́run ó ṣàánú wa o.